Nílé balógun lórí. Jésù Ọlọ́run o. Ó yá àẹgbẹ́ mi. Ẹ wá sí ya bó ti fẹ́ lẹ́lẹ́. Ẹ ṣé Jésù, ogun Jésù.
Now, for those of you wey dey talk say Odunlade Adekola fit dance pass Woli Agba, now I don bring the video where two of them dey dance together, where they dance together. So you go watch am now, you go put am under the comment section who sabi dance pass. How I fit do am o? Okay, make I show where Odunlade Adekola dey dance alone. After that, you go watch Woli Agba where e dey dance. Oya, mo go.
Bẹ́ẹ̀ni Jésù wí, rọ́dà padà sọ̀rọ̀ pé ọba tó mú mi tútù jáde láti inú àpáta, òun ló rọ̀ màlá látòde ọ̀run wá o. Ẹ fi ìyìn fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró títí láé. Ó ṣèlérí kò jẹ́ ìpadà.
You don see where Odunlade Adekola dey dance. Now, mo go watch Woli Agba. Hope say you remember how Odunlade Adekola dance am. So we go watch Woli Agba now. You go just put am under comment section who sabi dance pass. Shey mo go? Mo go now. Yeah, let's go.
Ó ní mo dúpẹ́ Olúwa pé mo níyàn láti bá ọba jẹ́ wọlé. Mo dúpẹ́ Olúwa ó pọ̀ pé mo níyàn láti máa bọ̀. Ọpẹ́lọpẹ́ o, ọpẹ́lọpẹ́ rẹ̀ dé ayé ìbá ti kẹ́rù mi sígbó. Ọlọ́run o, ọpẹ́lọpẹ́ rẹ̀ wọ́wọ́wọ́ ayé ìbá ti kẹ́rù mi náà. Mo yìn ọ́ o Jésù, mo yìn ọ́ o Jésù. Kábíyèsí pé mo níyàn láti máa sábà. Ọlọ́run o, mo yìn ọ́ o Jésù. Wòlíì àgbà pé mo níyàn. Ó ní ẹ̀yìn yan.
My people, welcome back. Now wey you don watch them now, you don see them how they dance. Oh, you dey talk say make they dance together. Okay, you wan watch where they dance together, abi? I go show you. Shey mo watch am where two of them dey dance together. Abeg, if you never like this video, ya like am now. Help me like am na beg I dey beg.
Nítorí tí o ṣe, nítorí àánú rẹ̀ dúró títí. Nítorí Ọdúnládé ó ní wípé ijó kí n bàjọ́ fún bàbá. Àní what are you do is it? Ìgbàgbọ́ mi dúró lórí ẹ̀jẹ̀ àtòdodo Jésù. Kò jẹ́ gbẹ́kẹ̀lé ohun kankan. Kábíyèsí lẹ́yìn orúkọ Jésù. Mo dúró lé, mo dúró lé. Iyanrìn ni Ọlọ́run ò, mo dúró, mo dúró lé, mo dúró lé. Bàbá mi, hallelujah, ògo ni fún bàbá. Àní wọ́n ta.
I think you don see am now. Now wey you don watch everything now, you don watch where they dance together, where they dance alone. Now, I wan make you comment am under the comment section who sabi dance pass. Okay, e say na Woli Agba sabi dance pass. Now, just write comment Woli Agba. If na Odunlade Adekola, comment Odunlade Adekola, mo see. Now, comment am. If say na Odunlade Adekola sabi dance pass, just put am under the comment section. Comment Odunlade Adekola. If say na Woli Agba, comment Woli Agba. So the name wey plenty pass for comment section na im win the dance. Oya, put am there, ma see. Put am.
Abeg, as you dey comment, help me share am. Abeg, I dey beg.